أدبية أبدية أبدية أدبية من تاجنا فهو الأدب. أدبية أبدية من تاجنا فهو الأدب. تنسى أصلك يا فتى إما سئلت عن النسب.
الله أكبر.
الأصول أبو العرب أدبية أبدية من تاجنا فهو الأدب. أدبية أبدية من تاجنا فهو أدبية أبدية من تاجنا فهو الأدب. أدبية أبدية. أدبية أبدية أبدية أدبية من تاجنا فهو الأدب. أدبية أبدية من تاجنا فهو.
Bàbá àwọn àfáàgbà arúgbó tó bí wọn àtàwọn tó bí gbogbo wọn.
Amina.
Àwọn àfáà wa tó ṣáájú bàbá wa, bàbá mufti àná, bàbá general, bàbá Sultan Fasirin, ìyá wa lé ọwa, ìyá alábàtà àti gbogbo tó sọ lóòfin àwọn aró àti gbogbo àwọn àfáà wa tó ti ṣáájú. Ọlọ́run kó rẹ wọn.
تنسى أصلك يا فتى إما سئلت عن النسب.
Wọ́n jọ bàbá tó bí wọn, wọ́n jọ bàbá wa lẹ́jẹ̀ pọ̀, wọ́n ní sùúrù.
A tún gbọ́ ní ìsìnkú bára tọ́nà tó ṣe fún wa ní pé gbogbo ẹnu àwọn bàbá Jọ́sìn sọ wá ní gbogbo ẹnu làwọn lè fi wí wọn sì sí náà rí.
Bẹ́ẹ̀ Rárá, kò sẹ́ni ó lè sọ pé a lè lágbájá ni láfi sọ pé wọ́n jọ bàbá wa lẹ́jẹ̀ àgbà tán ni. Wọn ò ní àlè, wọn ò ní nǹkan kan. Ìyàwó wọn náà lè rí wọn, wọ́n jọ lóra wọn dàgbà bẹ́ẹ̀ ni wọ́n ṣe wà nìyẹn. Wọ́n sì ní ọ̀dọ̀ lóòótọ́, wọ́n ní gbogbo ẹ̀, wọ́n ní sùúrù, wọ́n yẹ fẹ́ kí nǹkan bàjẹ́. Sùúrù ni wọ́n fi yanjú ẹ̀. Kódà tó bá pẹ́ jù, bọ̀dá àlífà lè bu ẹkún torí pé wọ́n fẹ́ kí nǹkan yẹn bàjẹ́. Ọlọ́run kọ́ wọlé àndẹ́kùn Muhammad, kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọn. Wala la ilaha illallah. Ọlọ́run bá wa yáfi wọn. Bisimilayi kúrò wọlé.
تنسى أصلك يا فتى إما سئلت عن النسب.